Mo fẹ́ play short voice note kan fún wa lórí ọ̀rọ̀ tí ìkan lára àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ abiamọ tòótọ́ tí wọ́n bá mi sọ, gẹ́gẹ́ bí ìran tí wọ́n sọ wípé Ọlọ́run fi hàn wòlíì àwọn kan lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ nípasẹ̀ Olúalọ́ àti ìyàwó ẹ̀. Ṣùgbọ́n kí n tó play voice note yín, ṣe ló dàbí ìgbà tó yẹ pé wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé, torí wípé ibi tó le là bọ́mọkùnrin. Bí mo dẹ̀ ṣe máa ń sọ, ẹ̀rù ikú ìbà mí, torí wípé Jésù tí irú Olúalọ́ gan lòun ń spread 33 years ni. I am almost 50, so kò síkú tí ó pa àgbàlagbà tá à ní bá kò torí ẹ̀ ń bẹ́ẹ̀. Á tó ń bọ̀ sí wípé ikú tí ó pa ẹnìkankan àti ìmọ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára ayé, yálà pásítọ̀, wòlíì ni ẹ́, yálà àáfàá ni ẹ́, babaláwo ni, oníṣẹ̀ṣe ni, oníṣègùn ni, tàbí adáhunṣe, whatever class you are that you belong to, tọ́lọ̀ ń gbé ayé lé lọ́wọ́. Wọ́n wá gbé ọ̀rọ̀ mi wá sọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ ń sọ eléyìí. Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ liberation yìí, wípé kí ayé àwọn èèyàn máa bàjẹ́ ni mò ń ṣe, tó bá jẹ́ wípé kí n máa fi bàyàn lórúkọ jẹ́ ló wà fún, gbogbo nǹkan tí ẹ̀yin tí mo dárúkọ yìí bá ṣe lórí ọ̀rọ̀ mi, kélédùmarè jó máa jẹ́ fún yín, kò yé yín. Ṣùgbọ́n tó bá jẹ́ ìdàkejì ẹ̀ ní wípé mò ń dare all consequences, going against all odds láti gba àwọn èèyàn kúrò nínú ìpẹ̀kun àwọn pẹyẹpẹyẹ tí wọ́n sápamọ́ sínú òkùnkùn, tafà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ aráyé, gẹ́gẹ́ bẹ́lẹ́dùmarè ṣe ń fún mi ṣe. Wípé sẹ́ẹ̀ bí àwọn èèyàn ṣe ń ṣiṣẹ́ bí erin, wọ́n gbọ́dọ̀ mọ gbégbèsè ayé tó wà commensurate pẹ̀lú iṣẹ́ tán ń ṣe, pé kí àwọn kan mọ̀ ṣiṣẹ́, pé káwọn kan mọ̀ jẹ́ yẹn, pé a gbọ́dọ̀ rí mọ́. Tó bá yẹ pé ìdí yìí ni mo ṣe ń sọ̀rọ̀, gbogbo èyí tí ẹ bá wá gbé lórí ọ̀rọ̀ mi, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá ń gbé ara ẹ̀ ni ó mọ̀ fi nà. Kò wá kí n ṣara yín nìkan lẹ́mọ̀ nà, àwọn ọmọ yín ò jẹ́ ń bẹ̀, ẹbí àti ara yín ò mọ̀ jẹ́ ń bẹ̀. Mi ní sọ jù báyìí lọ, nítorí wípé wọ́n sọ fún mi ní wòlíì tó dẹ̀ rí ríran yẹn tọ́lọ́ ń fi hàn mí mọ́. Nítorí ẹ̀, ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ nínú fọ́nrán ẹ̀ allegedly ni. Mi confirm ẹ̀ pé ẹnìkankan belong sí ẹgbẹ́ ògbóni kankan tàbí ẹgbẹ́ ayé kankan tó kàn ń fi pásítọ̀ pásítọ̀ bojú. Ẹ fi ọgbọ́n yín, ẹ fi ìmọ̀ yín àti òye yín, ẹ fi gbọ́ voice note yìí. Ẹ ṣé, ó dìgbà náà.
Ẹ̀hẹ́, hello.
Hello.
Ẹ̀hẹ́, mo ti ń gbọ́ yín dáadáa báyìí.
Èmi ń sọ ni.
Ẹ̀hẹ́, ẹni pé bàbá yẹn sọ wípé ògbóni tó le jù wọ́n, orúkọ mi wà bẹ́ẹ̀, number one. Ẹ́ network yín ń cut.
Ẹ̀hẹ́n.
Ó dà pé wà ń bí táriwo wà.
Irọ́ orí sí ìyá mi ni mo wà o.
Ṣé ẹ̀ lo earpiece ni?
Irọ́, bíi ló speaker gan.
Ok. Ẹ̀hẹ́. Ṣé ìran ni bàbá yẹn rí? Bàbá yẹn ríran ni àbí?
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín, confam. Tó bá sọ, ó sọ ni. Èmi bá yọ̀ǹda sí ìránṣẹ́ ọ̀rọ̀ rẹ kínní kan kò yé yín. Èmi ni ẹ múra sọ̀rọ̀ ara yín.
So Ọlọ́run wá fi ẹni sùúrù sẹ́ ẹ̀. Ọlọ́run wá fi hàn wọ́n pé wọ́n ti mórúkọ mi lọ sí.
Èmi ò fẹ́ gbà dájú, ṣùgbọ́n èmi ò fẹ́ dá mi ìfẹ́ mo máa ń gbọ́ ṣe pé ìtara bí akọ tí mo rí nígbà tó ń sọ pé orúkọ yín ti wà nídìí ayé ṣògo ni tó ń kó kiri. Wọ́n fẹ́ mú yín ọ̀tá yín wá tẹ́lẹ̀, wọ́n fẹ́ mú ọ̀tá yín balẹ̀.
Pé ìdẹ̀ ní Olúwa ló wà. Kò yé yín.
Òkè pé Olúwa ló wà lára wọn, àbí?
Kí lẹ rí sà?
Wípé Olúwa ló wà nínú ẹgbẹ́ yẹn náà.
Ó wà nínú ẹgbẹ́ yìí, the highest one rank ní, the highest rank ní. Wọ́n ní gẹ́ẹ̀ yẹn ti ya wèrè pé àwọn ọmọ ẹ̀gọ́ ti lò yẹn lèmi tẹ̀ wá ń bí wọ́n sí kódà. Ṣé àwọn ọmọ yẹn ṣì ń rìn kiri lórí alàyè ṣe mọ̀ bí wọ́n lọ sùn kó pọ̀ jẹ́ pé kò rò fún ni wọ́n. Ó lóun ò fẹ́, òun ò dá sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò yé yín, òun ò dá sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi kọ̀ wá sọ fún yín pé ẹ̀yin gan fúnra ara yín ó ná tí kò tí ì yé yín ìran tá a gbé wà ní. So èmi ń ṣá ẹ ṣàkíyèsára. Ń tẹ́ bá lè fà bó ṣe tẹ̀sùn báyìí lẹ̀ ń ṣe. Bó ṣe kinní kan lẹ̀ ń ṣe, ọ̀rọ̀ yẹn ti kọjá ntẹ́ yìí rò pé bí a court case kò yé yín. Ntẹ́ yìí náà bá gbójúlé ẹ̀ lọ́dọ̀.
Ọlọ́run nìkan lèmi gbójú mi ìmàdúrà gbà bẹ́ẹ̀ ṣe wò mí, mi ìgbójúlé nǹkan kan lẹ́yìn Ọlọ́run.
Bluetooth
Mi ìmàdúrà gbà mí ìṣe.
Èmi kàn ẹ mọ̀ ìkórè àbí àwọn èmi náà.
Ó yé mi. Ó yé mi. Ẹ wá jẹ́ ká wò báyìí, ẹ wá jẹ́ ká wò báyìí. Àwọn ògbóni tá à ń sọ yìí, ta ló dá wọn? Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Ta ló ń jẹ́ kéwì àtẹ̀kù jẹ́ fún wọn? Ọlọ́run ni.
Ọlọ́run náà ni.
Ìyá mi, ẹ lọ fọkàn balẹ̀. Ìjọjọ ìtọ́nà bá ti lásìkò tèmi tó, màá mọ́ lọ. Lásìkò bá tí tó, kò sí nǹkan kan lè ṣe. Irú bàbá wòlíì yẹn gan sọ fún yín, oníkálukú láti kọ́ sí ìlàwọ́ ẹ̀ tí ó rìn láyé yìí.
Oyè.
Ẹ̀hẹ́n, èmi yẹn entertain.
Tá a sọ pé àwọn àbí ó ti yàwó confam lẹ́nu sọ. Ó dẹ̀ dàbí pé mo wá rí pé ẹ rántí pé ẹ ṣe program kan tẹ́ níyàn kan. Ó sì
Bẹ́ẹ̀ ni, ìjẹta àbí ìjẹrin náà ni mo ṣe.
Ó dàbí pé ó ti gbé wá láti France padà bí nǹkan kan ni. Ó ti gbé wá láti France. Òye yín láti France padà bí á sínú ìjọ ẹ̀ ní òótọ́ ní kéèrò máa fi ṣe. But èmi kàn jẹ́ kí n kí ìránṣẹ́ Ọlọ́run rán tó rí ni mò ń sọ. Ẹ̀sọ́ kò yé yín.
Ó yẹ kó Ọlọ́run tó wá fi irú ìran bẹ́ẹ̀ yẹn hàn rú wòlíì bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó Ọlọ́run sọ nǹkan téèyàn lè ṣe fún wọn pé.
Daddy, ṣé ẹ feel pé ẹ feel pé àwọn wòlíì tó kù òní, everybody rí, everybody rí, ṣe mọ̀ pé gbogbo náà ló ń tẹ́ wọn ò mú wọn ò gbé Jésù, wọn ò gbé Báìbù yìí dá 100%, gbogbo náà ló ń fi 50-50. Ó ṣe pé wọn ẹ feel pé wọn ò rí, wọ́n rí làwọn náà wọ́n rí. Ṣe fi pé gbogbo wòlíì tó sọ wọ́n rí, ṣùgbọ́n oníkálukú ṣe kí ni gbà tó ti ń di bọ́rọ̀, ó ti ń di àwọn ògbóni stuff kìíní kan yẹn, everybody náà fẹ́ olóforí àbàtà eléyìí o.
So definitely olórí burúkú gbogbo wọn kàn ń fi orúkọ Jésù, wọn believe nínú orúkọ Jésù ni.
Ẹni tẹ́mi sọ yìí ó believe náà, ṣùgbọ́n Olúwa ní àṣírí rẹ̀ tí ẹ̀ ṣe máa ṣe, ṣùgbọ́n ṣe mọ̀ pé ńgbà míì téèyàn bá ṣe sáré náà, Ọlọ́run á máa wò wọ́n, ṣùgbọ́n kò tiẹ̀ yìí ò tiẹ̀ fẹ́ dá sí, kò fẹ́ fi kinní kan tó bá yẹ kó ní bó ṣe jẹ́ pé ó lóun ń dá sí. Ó ní thousands of people ti dì ń pé ó dá bàbá ẹ̀ tiẹ̀ tó mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí pé ẹni tá à ń wà yìí, ṣó ti kú ni? Ó ní kòkó ló ti ó ló ya wèrè ni. Ó láwọn ọmọ ẹ̀gbọ́n dẹ̀ ti lò ó. Èmi tẹ wá nígbà ṣé àwọn ọmọ yìí náà ti ṣó wọ́n kú ni àbí wọ́n ṣì wà láyé tọ́pọ̀ jẹ́ kó òun fúnlẹ̀? Ó lóun ò fẹ́, òun ò ní nǹkan kan tó fẹ́ dá sí, ṣùgbọ́n ẹni tá a kàn sọ pé dúró tì mí dáadáa yìí náà, orúkọ ẹ̀ báyìí number one kìíní ni ní list.
Olúwa, ìwọ ni àpáta mi, ẹ̀rù kan, ẹ̀rù kan kì yóò bá mi. Nígbà tí èmi bá ké pè ọ́ yé o, e o, dá mi lóhùn. Ẹ jẹ́ n gbórin.
Ológo ọmọ Kábíyèsí alálùbáríkà òbí. One man battalion. Àfúnimáwò bẹ̀ o. Àwí kọ́ńkọ́ lójú ọlọ́rọ̀. Akẹ́kọ̀ọ́ létí àwọn ọlọ́rọ̀ mọ́. You are an antidote for corruption. You speak the truth, you speak love and humanity. You tackle corruption, you say facts. Fàbánirà méjì nínú ìlú ìgbéga dé.
Nínú ìlú yóò ìgbéga dé.
We love you, Timmy. We want you to know that You are exceptional.
Good afternoon, good morning, good evening, everyone. Everyone. Sorry, one of the things, tí few, don't let me say one, few of the things tó máa ń ṣẹlẹ̀ ní families is number one, a kì í wá intentional about parenting. Neglect. A lot of times, there has been families where parents do not pay attention to their children. They do things for other people at the detriment of their children. So irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, they will definitely seek love, seek attention somewhere else. So a ní láti wà very careful about the way we take care of our children. Don't neglect your children because no matter the age of your children, they have needs and they have questions at every point. Ọmọ tó bá ti fi lè lanu, tó ti lè sọ̀rọ̀, at every point in time, wọ́n máa ní question and they expect us to respond to their questions. So when we don't do that, there are people waiting outside to give them those responses, even though the responses may be wrong, may be negative, but the fact that wọ́n rẹ́ni kọ́kọ́ dá wọn lóhùn nígbà tí wọ́n ò ráyè is a problem. You understand? So that's part of the problem ta ní ní society wa. And ọmọ tó bá wà unfortunate, Ọlọ́run má jẹ́ ká wà unfortunate, tó bá lọ kó sọ́wọ́ irú àwọn pásítọ̀, àwọn wòlíì tá à ń sọ yìí, wọ́n máa take advantage, wọ́n á gba ọmọ yẹn lọ́wọ́ òbí pátápátá ni. Because ibi tó ti rí attention, tó ti rí love nìyẹn. And then number two, don't let us be judgmental. Ṣe rí, a máa ń judge ara wa gan, especially láàrin ọkọ àti ìyàwó. Let me give a typical example. I've dealt with someone tó jẹ́ pé okay, ó wọ́n marry, ìyàwó ẹ̀ virgin, you understand? Ọkọ ẹ̀ mọ̀ tóun fẹ́ òun bá ń lé ni, but ìyàwó yìí naturally ó wà inquisitive, ó ṣà láwọn ọ̀rẹ́ tó máa ń sọ oríṣiríṣi, tó máa jọ ń share intimacy, ẹ understand? Báwọn obìnrin ṣe bá ṣe máa ṣeré gbà mí pé à tó bá rí kíní kan à táì tó tún lọ ń gbòòrò ń sìn, ṣe understand?
Bẹ́ẹ̀.
And this woman felt, okay, this is my husband. Nǹkan tó rẹ̀ mi sọ, let me even try with my husband. And that was the genesis of our problem. Because ọkọ ẹ̀ ti judge ẹ̀. So ẹ má jẹ́ ká máa judge ara wa in marriage, because ṣé rí gbogbo kinní yìí bá ṣe ń ṣe, I tell people, nǹkan táwọn ọmọ yín bá rí yín tẹ ṣe ń relate sára yín, òun náà làwọn ọmọ yín ń kọ́, òun náà làwọn náà máa ń lọ́ máa fi ṣe yardstick tó bá di pé àwọn náà bẹ̀rẹ̀ sí build relationship. Ṣe rí lady yìí, problem ẹ̀ nìyẹn pé ó kàn tiẹ̀ try another style pẹ̀lú ọkọ ẹ̀, bọ̀bọ́ yìí bẹ̀rẹ̀ sí judge ẹ̀ ní pé aṣẹ́wó ni, ó ti bẹ̀rẹ̀ sí rìn nìkan ni, ó ti bẹ̀rẹ̀ sí ṣe. The lady was And by judging her alone, you have already created distrust, you have created some kind of gap. Àwọn ọmọ yín dẹ̀ máa máa rí. You understand?
Bẹ́ẹ̀ni.
Then another thing is unforgiveness. Because ṣẹ́rí, mo like bẹ́ẹ̀ ṣe wọlé yẹn pé ẹ̀ ń bẹ àwọn ọmọ wa. Ṣẹ́rí, until we parents tá bá understand pé a ti ṣe àwọn ọmọ yìí, we need to sit down and go and think back àwọn àṣìṣe wa and never be afraid, never be too proud or too big láti apologize sáwọn ọmọ ẹ̀, especially when you are lucky to have a child to come out to you that this is what happened, this was what you did. Don't turn it around and say, "Ẹ ọmọdé ló ń ṣe ẹ́, kíní kan kíní kan, mò ń try láti protect ẹ." No, learn to apologize to your children. And then children too, forgiveness, I always say, is a journey. Ẹ jẹ́ ká learn láti fún àwọn òbí wa náà ní chance. They have made the mistake, maybe because of what they've been through, maybe because of negligence. But if a parent comes to you and say, "I am sorry," please, it's a process. Start from somewhere. Ṣẹ́rí, tá a bá build ara wa, tá a build family wa, tí family wa strong, Even when you go to church, àwọn ọmọ ẹ̀gbọ́n máa dúró nídúró pé wọn ò fẹ́ mọ bí pastor yẹn ṣe jẹ́. They will call the pastor out. "You can't talk to me, you can't talk me down. My parents have said this, they have said good things about me." Because ṣe rí, ẹ má jà tanra wa, validation òbí lórí ọmọ goes a long way. Ẹ jẹ́ ká máa validate, ẹ má jẹ́ ká invalidate feelings àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká invalidate feelings àwọn ọmọ wa. Let's learn to ask questions, and when you know that you have done wrong, please be intentional about your apology. Apologize and give your children space, as in time to heal from what you have done for them, to them rather. And then you as a parent, nǹkan tó bá ti go through, please learn to heal so that your children won't have to heal from you. Learn to heal. It's important for you to heal from your pain. Àwọn òbí ẹ ti fìyà jẹ, wọ́n ti neglect ẹ, wọn ò fún ẹ ní time, wọn ṣe gbogbo ẹ. Please heal. Understand that you're human. Learn to heal and then acknowledge it, go through it. And like I said, kí ni process ni o? It sometimes it take years. But healing yẹn ní láti bẹ̀rẹ̀ so that àwọn ọmọ tí wọ́n bá bí, wọn ò ní máa heal from your own treatment, from your own issues that you have caused into their lives. So ẹ jọ̀ọ́, please. And I don't think there's nothing bad if you have done anything to call in. You can apologize to your children on air. They will know how much you mean to them, how much you love them, how much they mean to you rather. You understand? Ẹ jẹ́ ká learn.
Thank you.
Ó wà very important. You have to heal, you have to forgive, and forgiveness is not a day's journey.
Ẹ ṣé.
Ẹ má jẹ́ ká máa tanra wa. Tí wọ́n bá ti ń sọ fún yín pé forgive, forgive and forget. One, you can never forget. I always say that, except tó bá ní memory loss ni. But it's a process. When God give you the grace, tó jẹ́ pé tó bá rántí gan gbà mí, wàá tún máa sọ pé Olúwo máa ṣe èmi náà lè lè ní. That's the grace. But it's a process. Mo dẹ̀ pray for Ọlọ́run á help wa. Thank you, RD.
Thank you so much. Maybe some parents have listened to that wonderful submission from Be Renewed, and of course, anybody that would want to juggle his or her brain around that submission must have an iota of conscience. Unfortunately, it is one thing to listen to everything we are saying today and be intentional about taking an action plan. I know maybe some parents will be saying, "Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ṣe, Ọlọ́run á mọ̀." It has to be through actions, and your children must definitely see that you are sorry about whatever they might have done against you, so that the healing can be very, very easy on their part too. Thank you so much, Be Renewed. Lẹ́ẹ̀kan sí fún wonderful ìṣíde yẹn. Global Prophet, ẹ sáré bá mi gbóhùn sókè pápápá.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ kò ṣe ẹ, Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ ní báráyé fọwọ́ tì í.
Àmín.
Ẹ máa mọ̀ ọ́ sí lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ràn yín lọ́wọ́, á súre fún yín, á dùn yín nínú. Each time tẹ́mi bá ti wà, ó máa ń wù mí láti kọ́kọ́ gbàdúrà fún yín torí iṣẹ́ lẹ̀ ń ṣe. Ṣe rí ẹni bá fi ẹrù tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ ẹrù ẹlẹ́rù, Ọlọ́run lókè ló máa bá gbọ́ ẹrù tiẹ̀ náà. So I'm so glad, I'm so happy, I'm so excited pé ẹ̀ ń liberate àwọn èèyàn. So lágbára Ọlọ́run, ẹ̀ ní kú sọ́nà bí ìfín o. Now, lórí ọ̀rọ̀ tí ó ń lọ lálẹ́, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ah, lórí ọ̀rọ̀ family issue, something like that. Ṣẹ́rí ohun tí ọ̀rọ̀ family ti dálẹ̀ ní Christendom yìí, ní religions, ó ti pọ̀ jù. Ó ti yẹ bẹ́ẹ̀, ó ti pọ̀ gan, ewu yẹ pọ̀ rẹpẹtẹ débi pé, okay, let's assume now, okay, ìyá lọ sí CAC, ọmọ ń lọ sí Redeem, bàbá ń lọ sí MFM.
Ẹ àbúrò ń lọ sí Mountain of Fire, for instance ni o. Ó yẹ yín bẹ́ẹ̀, ohun tí mo sọ àti máa yẹ yín bí mo ṣe sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi doctrine, oríṣiríṣi ìwàásù, oríṣiríṣi àmọ̀ràn ni gbogbo ọjọ́ mo máa gbọ́. So irú ìdílé bẹ́ẹ̀, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Yọ́sà níbi tí ọmọ bá ti ń lọ sí CAC, tí bàbá ti ń lọ sí Sẹ̀lẹ̀, tó ti ń kán àbẹ́là, tẹ́lẹ̀ tí ń ṣe igbá, tó ti ṣàwò, kò sí ní dàrúdàpọ̀ ti wáyé already. Back in those days, nígbà táwa ṣì kéré, tá a ṣe ń dàgbà bọ̀ díẹ̀díẹ̀, mọ̀mísí mi ṣọ́ọ̀ṣì gbogbo àwọn tí mọ̀mísí mi ń lọ ni pọ̀mísí mi ń lọ ni àwa náà ń lọ. Ojú kan náà everybody ń lọ. Ìwàásù kan náà ni gbogbo àjọ máa gbọ́, ìlànà kan náà ni gbogbo àjọ máa tẹ̀lé. Gbọ́ gbogbo ẹ ti dojú ló sì ṣójé ó yẹ bẹ́ẹ̀. So kò jẹ́ yẹ gan wà lára problem tí family ní, kò jẹ́ kí family, kí ìfẹ́, ìrẹ́pọ̀, kí gbogbo ẹ̀ kó wà. Ìyẹn number one. Now number two tí mo tún rí bẹ́ẹ̀ ni pé, okay, now according to ìwọ̀n tẹ̀ ń jà fún, in fact, ṣe rí ọ̀pẹ̀ ènìyàn, òpè Yorùbá, òpè ènìyàn ní onímọ̀ nǹkan tẹ̀ ń jà fún. You are not fighting for yourself, you are not fighting for your wife, you are not fighting for your children, you are fighting for these people. Òpè ènìyàn ní onímọ̀ ohun tẹ̀ ń jà fún. You stand for the truth. Tẹ́lẹ̀ ibi tí Yorùbá ní olóòótọ́ èèyàn kì í lẹ́nu bọ̀, tó bá pẹ́ bó yá, ó máa ní ìtọ́jú ẹni lọ. Ó yẹ ibẹ̀ because, okay, now the issue of Olúwalọ sọ̀rọ̀ ṣẹ́rí ọ̀rọ̀ yẹn gan, ó ti ń piss me off. I don't want to say anything about it because mo kàn wò pé, okay, ìwọ ló ní family ẹ̀, ìwọ ló ní ìyàwó ẹ̀, ìwọ ló lọ́mọ ẹ̀. À sọ pé kò mú ọmọ ẹ̀ jáde, kò mú ìyàwó ẹ̀ jáde. Ọ̀gá bí bá jẹ́ ìwé àdéhùn ẹ̀, ibi tó bá wù ẹ̀ kò fi wọ́ sí yọ̀ọ́sà wàhálà tiẹ̀ nìyẹn. But èmi wò pé family ni ò ti ṣetán. Tí family bá ṣetán, ìyàwó Olúwalẹ́yẹmí sí ògbé kò lè jẹ́ ẹ̀gbọ́n tèmi kàbí tó jábúrò tèmi. Mo fi ẹni tó dàrú àtàyè búra, Samuel Olúwalọ́ kò ní ṣe service o. Mo fi Kristi búra, kò ní ṣe service ní ṣọ́ọ̀ṣì ẹ̀yẹ o. Ó máa provide ẹ̀ jáde tó bá jẹ́ pé ó jẹ́ ẹ̀jẹ̀ mi, tó jẹ́ ẹ̀gbọ́n mi àbójábúrò mi. To me lèmi sọ tèmi yẹn o. Ṣùgbọ́n gbogbo ìta ṣe yẹ family yẹ, ó sì ń rìn wọn ni, kò tí ì jáwọ́ jẹ because tó bá jẹ́ pé wọ́n gbá wa.
Ó rebete. Ẹ jọ̀ọ́, a fẹ́ limit tá a fẹ́ ṣe lénìí lórí family gangan, on how to start rebuilding our families. Ẹ jọ̀ọ́, n tá a fẹ́ ṣe lénìí nìyẹn. Ṣó yé yín? Ṣe rọ́rọ̀ olú àlọ́ á ṣe, ẹ mọ́ worry. Mo mọ̀ pé ó ń ká gbogbo alára bàbá mi, ẹ mọ́ bínú. A mọ̀ pé ṣé wà ń bẹ́ẹ̀ mà.
Ẹ ká sọ gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Ẹ kúṣẹ́ o.
Yes.
Fàájà Foundation wa yìí ò ní dàrú lọ lágbára náà. Ẹ nípa ọ̀rọ̀, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Nípa ọ̀rọ̀ family àbí ìdílé, nǹkan tí mo rí, ìfẹ́ yẹn ló yẹ kó jẹ́, ló yẹ ká kọ́kọ́ gbìn. Níwọ̀nba ìgbà tí ọkùnrin àti obìnrin tẹ́ bá ní ẹ nífẹ̀ẹ́ ara yín débi pé ọ̀rọ̀ yín wá wọ̀, ẹ wá fẹ́ra. Ìfẹ́ yẹn tó bá ti di pé lóòótọ́ lẹ really ní ìfẹ́ yẹn, ẹ gbọ́dọ̀ transfer ìfẹ́ yẹn sí ara ọmọ. Lóò ìyá lè like ọmọ ju bàbá lọ, kí bàbá náà kó ó lè jẹ́ pé bàbá ò ráyè àbí out of no time. Ẹ̀mọ̀ obìnrin ló kángun sí ọmọ jù bọ̀. Ìfẹ́ yẹn tó bá deep, tí èèyàn gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ yẹn kó deep débi pé tọ́mọ yẹn bá ń dàgbà, kò ní lè fi àṣírí pamọ́ fún ìyá ẹ̀. Láti ibi pé ó bá ọmọ lọ sí school, kí ló ẹ ṣe lénìí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní school lọmọ yẹn máa sọ fún ìyá ẹ̀. Tí closeness yẹn bá ti wà, tá a bá ti lè fi àyè yẹn sílẹ̀, mi ì rò pé tọmọ yẹn bá dàgbà, bóyá pásítọ̀ kan lè rí àyè wọ life ẹ̀, because gbogbo bó bá ṣe rìn ló máa sọ. Yeah. Mummy mi o, daddy mi o, because ara ọmọ tí ó tó jẹ́ pé ó close mọ́ bàbá ẹ̀ ju ìyá ẹ̀ lọ. Ó wà dáadáa. So débi pé ọmọ yẹn ò ní ní àṣírí kó tó di pé ọmọ lọ há sí ọwọ́ pásítọ̀ kan àbí wòlíì kan níta, á ti fi àṣírí yẹn díẹ̀ hàn ìyá ẹ̀, wọ́n á ti tọ́ sọ́nà pé báyìí Then àwa òbí, mo fẹ́ gbà wá níyànjú kan. Kò sí ọmọ tó kéré láti fi ààyè gbà láti sọ opinion ẹ̀. Ó máa ń wọ́pọ̀ fún wa láti máa sọ pé, ẹ jọ̀wọ́ ló dáyé, ẹ experience wo ló ní kíní. Ẹ jẹ́ ká fààyè gbà wọ́n kàn sọ tinú wọn. Ṣe rí statement yẹn pé jọ̀wọ́ ló dáyé, gbàwo la bí ẹ, ó máa ń pa morale ọmọ nínú. Wọn ò ní lè sọ̀rọ̀, wọn ò ní lè open up. Ayé ìgbà tán tán tí wọ́n tọ́ àwa tá à ń dàgbà, early 70, 80, ó ti yàtọ̀ sí ìsìn tó yẹ pé nǹkan tí òbí ò mọ̀, ọmọ mọ̀, ó mọ̀ times 20. Tá a bá fi àyè gba àwọn ọmọ yẹn tán sọ tinú wọn, á wá fi wisdom títí wa, á wá fi counsel wọn pẹ̀lú nǹkan tí wọ́n sọ. Ẹ jẹ́ ká máa fààyè gbà wọ́n. Jẹ́ ìkejì tí mo rí pé àwọn ọmọ ọ̀sìn ò fi bẹ́ẹ̀ like ni pé a máa ti ń fi ọmọ wé ọmọ. Kò dáa. Ẹgbẹ́ ni lágbájá ó ti wà níbi kíní kan, ó máa ń jẹ́ kó ọmọ wà depressed. Ẹ má jẹ́ ká ṣe mọ́. Mo rò pé ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ síta gbogbo ilé. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yọ àwọn nǹkan yẹn kúrò, torí ibi tí Yorùbá sọ pé ibi tí Táyé ti yàn kọ́ ni Kẹ́hìndé yàn. Òótọ́ inú kan ni wọ́n bá wáyé, ọjọ́ kan ni wọ́n bí wọn, bọ̀kádàrá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ ṣé.
So Ọlọ́run á ràn wá lọ́wọ́ o, ilé wa ò ní dàrú o. Dẹ̀ láàrin ọkọ àtìyàwó, openness ó ṣe kókó. Ó ṣe kókó. Gbogbo nǹkan àádá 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 ilé ayé yìí, ọjọ́ kan la máa dà á lẹ̀. Kò sẹ́ni tó mọ̀gbà tí Ọlọ́run ní àgbàdúrà ká kú ní rèwerèwe bọ̀. Òun dì ṣanṣanṣan, òun di eléyìí, ìgbà tó expect ló máa dà á lẹ̀. So why tó open up? Mo rẹ́ni tó yẹ pé ó kú, gbogbo inheritance ẹ̀, gbogbo nǹkan tó ti fọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́ fún, ìyàwó àbí ọkọ ẹ̀ ò mọ̀, wọn ò lè trace ẹ̀ torí pé kò open up. Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ lásán. Ẹ jẹ́ ká máa fìfẹ́ hàn láàrin ara wa.
Ẹ ṣé mà.
Ká dẹ̀ máa open up fúnra wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Jẹ́ kí n fáwọn yòókù láyè láti sọ̀rọ̀.
Ẹ ṣé mà. Thank you
Ẹ ṣé sà.
Mo fẹ́ jẹ́ ká wà more detailed about issues that are happening. Ẹ jẹ́ ká wò báyìí. Ẹ jẹ́ ká wò báyìí. Wọ́n ní wípé ara ò rọ okùn, ara ò rọ adìẹ. Ọ̀pọ̀ ìgbà tó bá jẹ́ wípé bàbá àtìyá ní àwọn misunderstanding kọ̀ọ̀kan, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé kò sí bọ́n ṣe lè ṣe kán mọ́ fi ra ọmọ lára. Tó jẹ́ wípé ìgbà míì tí ìyá bá notice wípé ọmọ fẹ́ràn bàbá, naturally ìyá bẹ̀rẹ̀ sí ní kórìíra ọmọ yẹn. Tí ọmọ bá fẹ́ràn ìyá, tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin wọn, bàbá ó mọ kórìíra ru ọmọ bẹ́ẹ̀. Ó ń ṣẹlẹ̀, mọ́jà bò mọ́ra o, débi wípé lójú ọmọ yẹn gan, ìwọ bàbá o ti perú ọmọ bẹ́ẹ̀ ní ọmọ àlè. Ìwọ ọ̀yá, o ti fìyà jẹrú ọmọ bẹ́ẹ̀, o ti sọ̀rọ̀ tí ò yẹ kọ́mọ mọ́ gbọ́, o ti sọ sí i. Torí ó dàgbà tó yẹ pé a gbọ́dọ̀ wà detailed about àwọn tá a fẹ́ sọ lẹ́nu, ká dẹ̀ ní lọ́kàn pé torí àwọn ọmọ wa, and if we are thinking about our children, ẹ jẹ́ àṣẹ báyìí. We will never understand what we are saying today if we don't understand this concept of the society.
Families are the basic units of the society. And when we say families, bàbá, ìyá, àwọn ọmọ tí wọ́n bí. Ọ̀pọ̀ nù wa la dàgbà pẹ̀lú àwọn cousins wa tá a rí wọn bí ẹbí. Ẹ jẹ́ n fún wa lẹ́gbàmpù. Nígbà tẹ́mi ń dàgbà, àwọn cousins wa kankan gbé lọ́dọ̀ wa. Àwa dé school, à ń ṣe social studies. Wọ́n ní ká draw, ká dárúkọ, ká draw tree family. Ah, mo wá draw daddy, mo draw mommy, mo draw gbogbo wa pẹ̀lú àwọn cousins mi. Ah, nígbà tí tíṣà rí tí mo draw pé, ah, ọmọ ọdún mélòó ni ẹni yìí? Ẹ̀ẹ́dẹ̀ kì í ṣèbejì. No, ọmọ daddy mi ni, ọmọ mummy mi ni. Because we were not raised to see them as even our cousins. I am telling you the simplest truth. We were raised to see even our cousins as ọmọ ìyá, ọmọ bàbá. And I know that there are some homes today tó jẹ́ wípé ẹlòmíín gbà tán dàgbà náà ṣe sọ pé, ẹni ní daddy ẹ̀. I'm telling you. Question tí mo wá fẹ́ béèrè nsìn ni wípé, kí ni nǹkan tí ìwọ ti ṣe? What have you done as a father? What have you done as a mother that could have made it a reason why your children can no longer confide in you? Ẹ jẹ́ ká gbé yẹn yẹ̀ wò, torí wípé àwọn ọmọ tá à ń rán lọ síta, tí wọn ò bá rí wa gẹ́gẹ́ bí the first friend and the first gods of their lives, tí wọ́n rí pastor, tán rí àwọn other figures as they are all in all and everything, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ògiri ti lanu sílẹ̀. And I will let us know this: in tí wọ́n bá ṣe fún ọmọ níta, bóyá wọ́n fipá bá a lò pọ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọmọ yẹn ó máa fara mọ́ irú pain ìfipábánilòpọ̀ yẹn ju pain tí wà àti tí bàbá àti ìyá ẹ̀ tí wọ́n kọ́ sí fún lọ? Some people be like, "Ah, but wọ́n fipá bá a lò pọ̀ ní kíní títẹ̀mí kíní kan." Màá sọ fún yín lẹ́nu wípé it is not in the magnitude of what is done to somebody. Please listen to this. Àlùjọ̀nù ló gbé wá. It is not in the magnitude of what is done, but in the closeness that we have with the person who has done it. Òyìnbó yẹn le, ó lè fẹ́mi náà lórí mi ìgbéèbò. In tí à ń sọ ni wípé ẹ mọ̀ wò wípé in tí ó ṣẹlẹ̀ yẹn, kí ni kan ọmọ yẹn ò feel pain tára àta yẹn ṣe fún un. Ó wá ń feel pain ìwọ ìyá àti bàbá tàbí sibling tó jẹ́ pé bóyá ọ̀rọ̀ kékeré kan ló ṣẹlẹ̀ láàrin yín. But I am letting us know today that it is not in the magnitude of the hurt of the problem from an outsider, but in the closeness of the person who has hurt us. Ẹ jẹ́ wá tú palẹ̀. Tí ẹni tí mo fẹ́ràn tó bá já mi léèkánná, tí mo fẹ́ràn, tí mo depend lé lórí, irú eléyìí tí mo kọ́kọ́ sọ síwájú yìí, tó já mi léèkánná, èékánná yẹn máa dùn mí ju ẹni tí mi close mọ́ tó gún mi lọ́bẹ. So gẹ́gẹ́ bí bàbá àtìyá, kí ni tẹ́ ẹ ti ṣe tẹ́ ẹ rò pé ẹ ti ṣe tó ti àwọn ọmọ yín bọ́ síta, tàbí tí ò jẹ́ káwọn ọmọ yín? Torí nígbà táwa kéré, tá a bá ti dé láti school, "Mummy, daddy," kiri kan, grandpa mi fẹ́ kú ngbà yẹn, a máa sọ débi àlá tí n bá lá, màá ti jí grandpa mi, "Daddy, ẹ bàbá, bàbá, mo lálàá kan báyìí, mo lálàá kan báyìí." Now gbogbo ògbà náà wọ́n ní ọmọ ẹ ti lè rojọ́ jù mọ́ pàdé jàre, kíní kan kíní. A máa tẹ̀lé wọn lọ sí di àrò tàbí kitchen. Ẹ ó wá ṣe báyìí. Parents will listen then. Ṣé kò sí economy problem gbà yẹn ni? Ó wà.
But finally, kìíní yẹn bẹ̀rẹ̀ sí ní reduce. What have you done as a father and as a mother tí ò jẹ́ káwọn ọmọ ẹ kí wọ́n find it easy láti lè bẹ sọ even the most stupid thing tó ń ṣẹlẹ̀ sí wọn? Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká mọ̀ down question bí mo ṣe mú wa. Àṣà ẹ bo níṣẹ́ wa ń bẹ̀.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Gbogbo lé, ẹ kálẹ́ lásán, ìpẹ̀lẹ́ pàtàrọ̀. Ẹ rí nǹkan tẹ́mi fẹ́ sọ níbẹ̀ ni wípé, ṣe rí àwọn ọmọ wa, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ wa. Àwọn ọmọ wa gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ wa to the extent pé like tí wọ́n bá lọ sí school or tí wọ́n bá jáde or tí wọ́n bá lọ anywhere, anytime wọ́n bá padà dé, tí wọ́n bá wọlé, ó gbọ́dọ̀ wà ní mind wọn wípé, "Ah, I want to tell my mommy this or I want to tell my daddy this. This is what happened, blah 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 blah." A gbọ́dọ̀ jẹ́ kó máa rí wa bíi, because some parents aburú, especially ká sọ pé àwa ìyá aburú gan. It's like lójú àwọn ọmọ yẹn, ó máa ń dàbí wípé bóyá ẹ a ti lè pariwo jù, a ti lè ṣe jù. And àwọn ọmọ yẹn, wọ́n jẹ́ ní generation tá a wà ń sìn, generation tó wà ń ta ń sìn, tá a bá pariwo mọ́ wọn, a gbọ́dọ̀ jẹ́ káriwo yẹn kí kó jẹ́ ká abandon wọn, ká kàn wò wọ́n pé àwọn ọmọ yìí, a gbọ́dọ̀ tún padà pè wọ́n, ká fà wọ́n mọ́ra. Okay, kí ló ṣẹlẹ̀? Kí ni kí ló rí? Nǹkan ọ̀kan bẹ́ẹ̀ yẹn. And most parents lóòótọ́, wọn ò kì í fẹ́ gbọ́, wọn ò kì í fẹ́ gbọ́ kí ọmọ kọ́mọ jáde, kó dé, kó ní, "Ẹ mummy, this is what happened." A máa wò pé fi mí sílẹ̀ jàre, wàhálà ẹ̀ ti pọ̀ jù, mi ì fẹ́ gbọ́ nǹkan kan. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because like you see, most schools, even the primary school, a ń gbọ́ oríṣiríṣi tó jẹ́ wípé àwọn ọmọ kéékèèké, wọ́n máa ní eléyìí wọ́n ti ń ṣe cult, àwọn ọmọ eléyìí wọ́n ti ń ṣe cult, eléyìí wọ́n ti ń ṣe cult ní primary school gan, ní primary school, talk less secondary school, ká má wá sọ institution. And most parents, tọ́mọ bá lọ school, tó bá dé, tó bá jáde, a gbúdọ̀ rẹra wa sílẹ̀ gẹ́gẹ́ bí òbí, ká kọ́kọ́ dẹjú sílẹ̀. Like èmi sì, táwọn ọmọ mi bá lọ school tàbí tó bá jáde, tó bá lọ anywhere, tí bá lọ gbé wọn, the next thing tó máa sọ, in fact, àti ní move jìnnà, "Mommy, this is what happen in my class, this is what happen in my." Ẹ máa rí lójú wọn, máa bẹ̀rẹ̀ sí ní, mo máa farabalẹ̀ gbọ́ ẹjọ́ yẹn ní ẹyọ kọ̀ọ̀kan, tó jẹ́ wípé tó bá máa di the following day, ibi tíṣà ti na ọmọ mi rí, tó jẹ́ wípé wọ́n ti close bọ́mọ mi, bí mo ṣe fẹ́ gbé ní school báyìí, mo kàn rí pé ó ń sunkún bọ̀ ni. Ah, and irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Mo wá ní, "Kí ló ṣẹlẹ̀?" Wọ́n mi ìfẹ́ tí sọ pé kí ló ṣẹlẹ̀. Ó ní, "My aunty beat me o, she beat me." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní ẹ because ẹ òun mú ọwọ́ òun ṣe mistake, ó gbá fóònù àǹtí òun ṣubú, pé àǹtí òun wá sọ wípé ṣé òun ó kàn gbá òun lórí ni. Mo ní, "Ah." Mo wá pé àǹtí yẹn, ọmọ yín náà ni kìnnìkan kìnnìkan. Mo sọ mi ìjẹ́kọ́ ọmọ yẹn, mi sọ lójú ọmọ yẹn. Mo kàn ní láti pe àǹtí yẹn pé, "Ah, ẹ ok, ẹ má bínú, tí fóònù yín bá bàjẹ́ ńkọ́? Ẹ tó bá ṣe kí ẹ má worry, màá rà mí fún yín." Àdàséré. And later I go to my son pé, "Okay o, ẹ̀yìn nǹkan tó ṣe yẹn, next time, orí pé mi náà ti máa ń sọ fún ẹ, má máa sáré mọ́, má máa ṣe báyìí mọ́." A gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ. Later then I will call them, "Ah, who is your best friend?" Má bi àwọn ọmọ mi léèrè, "Who is your best friend?" Ọmọ mi á ní, "Ah, my brother, my daddy, my after my daddy, my mommy." Finish. Wọn ò gbọ́dọ̀ ná rẹ̀ mọ́, because tí a bá jẹ́ kí a jẹ́ ká bá jẹ́ ọ̀rẹ́ sí àwọn ọmọ wa, kò ní nira fún wa láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níta, because òbí tó fọmọ sílẹ̀ láti àárọ̀, tó náà lọ, tó drop ọmọ, tó lọ, tó bá dalẹ̀, tá a bá pàdé, a gbúdọ̀ jọ jókòó gẹ́gẹ́ bí family. Kí ló ṣẹlẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ lọ? Táwọn ọmọ yẹn bá dẹ̀ ṣàlàyé fún wa, a gbọ́dọ̀ jágbe mọ́ wọn, a gbọ́dọ̀, because ayé tá a generation wọn ń sìn yìí, tá a bá jágbe mọ́ wọn, òun ló máa fi ẹ̀yẹn. Next time, wọn ò ní jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ń bọ̀. A gbọ́dọ̀ sọ pé bó ṣe tó àwa la ṣe fẹ́ tó àwọn ọmọ tó wà ń ta ń sìn.
Tá a bá la ṣe bẹ́ẹ̀, à wọ́n ń lọ nìyẹn o, wọ́n ń lọ nìyẹn o. And ibi tá a bá dẹ̀ ti rí wípé a lọ, a gbọ́dọ̀ a kò sí omi ò rí nǹkan tá a fi máa sọ pé kèmí lọ síbi báyìí, kí wọ́n á kó àwọn ọmọ mi lọ síbẹ̀, kí wọ́n á ní òkè ẹ̀yìn náà lọ síbẹ̀ bí tí mi lọ, mi gbọ́dọ̀ kó àwọn ọmọ mi lọ sí, èmi ò mi lè ṣe. Ọlọ́run ló tó fún wa, ó fún wa ní àwọn ọmọ yẹn pé ká máa ṣọ́ wọn ni. A dẹ̀ gbọ́dọ̀ máa wò wọ́n ní òrèkóòrè, kò ṣe pé a kàn máa abandon wọn. Àwọn most parents, wọn ní àwọn nǹkan ọmọ sóstẹ̀, oríṣiríṣi ń bẹ, oríṣiríṣi dẹ̀ ń ṣẹlẹ̀. Most àwọn tó dẹ̀ wà lóstẹ̀ yẹn, oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ ńbẹ̀ tó jẹ́ wípé tí ọmọ mi bá délé gan, kò ní lè sọ. At the end of the day, wọ́n ti máa initiate ọmọ yẹn sínú àwọn bad group. Òbí mi ò dẹ̀ tún ní worry, tó bá tún ti náà ti resume, wọ́n tún ti gbé báàgì nìyẹn, àwọn ọmọ yẹn tún ń lọ. A gbọ́dọ̀ jẹ́ kó àwọn ọmọ yẹn jẹ́ ọ̀rẹ́ wa ní gbogbo ìgbà, ká máa béèrè nǹkan lọ́wọ́ wọn, ká máa bá wọn sọ̀rọ̀, ká máa ṣàlàyé bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níta, kí lélẹ́, kí lẹ rí bíbá yìí, ká dẹ̀ jẹ́ kó máa yé wọn wípé ọ̀nà eléyìí ò dáa. Òun ló nígbà tá a bá ti fi àyè bẹ́ẹ̀ sílẹ̀, tá a bá fi àyè sílẹ̀, òun ló ń jẹ́ kí most of àwọn pastors yẹn náà nǹkan máa ní òkè o, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ parents yìí o, wọ́n máa kó wọn ṣìnà. Èmi dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ò ní jẹ́ kí á ṣìṣe. Ọlọ́run á bá wa tọ́ àwọn ọmọ wa, ilé wo ò dẹ̀ ní dàrú. Even in marriage, obìnrin náà ó gbúdọ̀ open up mind sí ọkọ ẹ̀, ó gbúdọ̀ tún wà loyal. Kò dẹ̀ àgbọ́dọ̀ dẹ̀ máa fi nǹkan pamọ́, torí tí obìnrin bá fi nǹkan pamọ́ nínú marriage, ah, at the end of the day, marriage yẹn máa collapse. A gbúdọ̀ jẹni tó ń tẹríba. Tá a bá jẹ́ni tó ń tẹríba, kò sí ní gbogbo nǹkan tá a bá dẹ̀ ṣe nínú marriage wa, táwọn ọmọ wọn bá ń wò wá, ọmọ yẹn náà wọn ò ní ṣubú. Wọn bá ní àdádì mi àti mọ́mì mi o, wọ́n jọ ń jókòó, wọ́n jọ ń jẹun ni. Most parents, ọ̀tọ̀ọ̀tọ̀ náà máa jẹun. Kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Tí ò bá ń ṣe wípé bóyá ayé tó da ayé kínní, lágbájá ò tètè dé tàmẹ̀dọ̀, obìnrin míì tí ọkọ ẹ̀ ò bá tí ì dé kò ní jẹun. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn a fi ń kọ́ àwọn ọmọ yẹn ni torí ọjọ́ iwájú. Àwọn ọmọ yìí dẹ̀ ní a gbọ́dọ̀ tó máa tí ọkọ àtìyàwó bá ní misunderstanding, a gbọ́dọ̀ jẹ́ kó àwọn ọmọ yẹn kó máa mọ̀ wípé misunderstanding wà láàárín bàbá àtìyá.
Ọ̀ká máa fi kanra mọ́ wọn, bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ jẹ́ kí kán lọ sùn tàbí kán má sí ń bẹ̀, because most of àwọn ọmọ ọ̀sìn, tó bá ti rí bàbá àtìyá tó bá ti ní misunderstanding, wọn ò ní wọ́n máa inú wọn ò ní dùn. Even tó bá lọ school gan, nǹkan tó lọ kọ́ bẹ̀, wọn ò ní ìmí ò ní like kó padà wálé. A máa ní because tó ń bá tún lọ lé sí mummy àti daddy nǹkan, wọ́n ń jà. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ ká jẹ́ kó máa wáyé rárá rárá rárá. Náà pé Ọlọ́run àlàyé á bá wa tó ilé wa o.
Ẹ ṣé ma.
Káwa náà má fàyè sílẹ̀ fún Sátánì o. Ẹ ṣé o, mo fi gbogbo ilé ẹ̀kọ́
Ẹ ṣé, thank you so much. Ẹ ṣé ìyá mi. Ọ̀rọ̀ la tún gbọ́ yìí, ṣáà ń kọ́lẹ̀ kákan mọ́mọ́ sọ. Ẹ jẹ́ ká sáré gbọ́ ilé.
Àwọn ará ilé ẹ̀ ló máa ń gbọ́ tí wọ́n ju àwọn àbúrò ẹ̀ kúrò ní first born. So at the detriment of àwọn ọmọ ẹ̀, and it got so bad, even my father.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ experience yìí, eléyìí tó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ tí òbí lè kọ́ ń bẹ̀, nítorí ó wà lára àwọn ohun tó ń ṣẹlẹ̀ nílé lẹ́nìí.
Though a very quiet man, but bàbá mi ṣáà máa ń sọ fún wọn pé àwọn family ẹ̀ yìí, wọ́n sì máa ṣe gbá, wọ́n sì máa betray, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwọ̀. But my mom was like, àwọn ẹbí òun, ọmọ òun ò lè gbà òun kúrò lọ́dọ̀ ẹbí òun kankan. You understand? So to the extent that I was abused, as in I was sexually abused, right under the nose of my mother, of my parents. While I was younger, it happened. My daddy caught it, you understand? But I guess ìgbà yẹn, bóyá wọn understand what this person was trying to do. But ìgbà tí mo tún wá dàgbà, mo ti dàgbà, mo ti wọ 16 years old. This person, I don't know what he did. Nǹkan tí mo sọ yìí, ọkùnrin yìí bá ó sì máa ń ṣe mí bákan, mi mọ́ mo ṣe fẹ́ sọ fọ́fọ́ mi gan up tí bá ṣe ń sọ̀rọ̀ yìí. You understand me? Because eventually this thing has to be dealt with.
Because it took me years to heal from what I'm telling you. So, while I was 16, this person, mi mọ bó ṣe ṣe torí mo ti gbọ́n. I understand?
Bẹ́ẹ̀ni.
But it wasn't ordinary. And this person, àbúrò ìyá mi ni, àbúrò ìyá mi, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀. Ó dẹ̀ bá mi sùn. But ó gbà kankan lọ lára mi that I didn't know. You understand me?
Bẹ́ẹ̀ni.
And ó dẹ̀ sọ fún mi pé tí n bá sọ fún yàn o, ah, nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde, you understand, ó lè bẹ̀bí jẹ́, subtly ló fi ń threaten mi, kó ṣe kó threaten mi bí ìjà. So I held on to that thing. Eh? That ó dẹ̀ ń dà mí láàmú gan. It got to a stage that ẹ mọ̀, mo lè máa rìn lọ lójú títì báyìí. Ìgbà yẹn ní Nàìjíríà ni mo sọ yìí, nígbà tí mo wá padà máa rí. Mo lè máa rìn lọ lójú títì báyìí. Á wù mí pé kí mọ́tò kàn bá mi. Kàn ẹ̀ tẹ̀ síbẹ̀. Because that thing was haunting me. Ní à, báwo lọ ṣe máa gbọ́ pé àbúrò ìyá mi ló ṣe irú nǹkan báyìí pẹ̀lú mi? You understand?
Bẹ́ẹ̀ni.
And I refused to forgive ìyá tó bí mi for years. Because I just felt àwọn ló ń fàyè lẹ̀ fún kínní. You understand?
Náà gbà kí ilẹ̀kùn ṣí sílẹ̀ tí ẹnu ewúrẹ́ fi wá wọnú ọgbà.
So, exactly. So, kí ni yẹn haunt me for years. And you won't believe it. Torí unforgiveness tí mo carry yẹn. In fact, it was so bad tó jẹ́ pé ẹni yẹn tó bá wá sílé wa. As in, mo rántí ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ẹ̀mẹ́rin ni mo ti fi oògùn èkúté sóúnjẹ. Fúnra mi ni màá tún lọ dànù tó rọ́pò mi ò ní gbé láti ṣe. You understand me?
Bẹ́ẹ̀ni.
Pé ó as in, èmi gan fẹ́ para mi, èmi gan fẹ́ kó nǹkan kó kú. But I was onto this for a very long time. Not until mo kàn wà ní, I was just on my own. And I guess it was God that ministered to me that I needed to start healing. Tí ìbá lè sọ fún yàn. And God helped me. God opened my eyes. I went online myself. And I started looking for how to heal, who to talk to. I spoke with someone, a therapist, on my own. And I did all the things I was, in fact, mo gbàdúrà, mo gbàwẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Pé kí n lè come to be able to love my mother bí ọmọ sí ìyá. I'm just telling you this so that people will know the genesis of the problem tá à ń face and how you can fix some things instead of us allowing all these so-called prophets, pastors to take advantage of our family, of our vulnerability. Do you understand?
Ó yé mi.
Ṣé wá rí, sorry, mọ́tò kọjá. Ṣé wá rí gbogbo time tí mo bí nìyẹn tí mo ti wá marry Mr. Rotimi? But because of fear tó wà lọ́kàn mi, hatred, unforgiveness, gbogbo ẹ̀, ṣé mọ̀ pé kinní yìí ó padà affect àwọn ọmọ mi, especially àkọ́bí mi. Do you understand? Mi ò dẹ̀ mọ̀ because I was always mama hama ọmọ mi gbà yẹn, ẹ ọkọ mi kẹ̀dẹ̀rẹ̀ ẹ ẹ ẹ ẹ tó lérò ni ó láwọn àbúrò tẹ́kọ̀ máa ń gbé lọ́dọ̀ wa. You understand? Wọ́n kì í ṣe ìgbà táwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí ń dàgbà, kí ni ẹ bẹ̀rẹ̀ sí ń play back in my head. Kí hàn kọ́ má lọ ṣe kíní fọ́mọ mi o. Tó mo máa máa jà, mo máa máa kọ́ra, ẹmọ mi ò gbúdọ̀ ṣeré ní pálọ̀. Àmọ́ ti ní kó para mọ́, àti ní kó ṣe, you understand?
Bẹ́ẹ̀ni.
To the extent that Mr. Rotimi, ọmọ mi ò mọ̀ pé gbà yẹn ọmọ mi gan lọ sí school. My first daughter, ọ̀rọ̀ yìí máa ń pa mí lẹ́kọ̀ọ́ ni o. My first daughter was going to school, private school, and someone in the bus, àwọn tíjà tó ń gbé àwọn ọmọ mi lọ sí school, ó dẹ̀ mú lẹ́sọ̀ ọmọ mi nínú mọ́tò mi dẹ̀ mọ́.
Chai.
Okay. So, nǹkan tí ó ṣẹlẹ̀, even though this person never penetrated, you understand?
Bẹ́ẹ̀ni.
But torí pé mo máa ń kọ́ra.
Kò jẹ́ kọ́mọ yẹn ní freedom àti.
Ọmọ mi ò lè sọ fún mi. Ọmọ mi dẹ̀ harbor that hatred towards me until adé Amẹ́ríkà yìí. Ọmọ mi tí mò ń sọ.
Sọ yìí, ó ti dàgbà o. Ọjọ́ kan mo sọ̀rọ̀ pé mi àti ẹ̀ máa ń lọ back and forth. Tí bá ní kó ṣe nǹkan, ó máa ń challenge mi gan. So ọjọ́ kan, Ọlọ́run kan fi sáàbúrò ẹ̀ lọ́kàn ni pé àbúrò ẹ̀ wá sọ fún mi pé, "Mummy, call my sister. Njọ́ tẹ̀ bá ti tí ò sí ẹ̀kọ́ kan bẹ̀, ẹ béèrè nǹkan tó ń ṣe gan. Débi kan tó ń rí kó máa ń challenge mi gan, you understand?" So ọjọ́ yẹn, mo kàn wá rẹra mi sílẹ̀. Kí ni mo ṣe fún ẹ gan? Mo rántí nígbà tọmọ yìí tún kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ṣé ìgbà pé kílẹ̀ lánàá tó gbé mi? I'm telling you. I had to start begging her tó jọ torí Ọlọ́run tó dáríjì mi. Pé nǹkan tó ń bà mí lẹ́rù was what I went through. Ní nǹkan tó ń ṣe mí lẹ́yìn tó jọ torí Ọlọ́run. You understand?
Bẹ́ẹ̀ni.
Now we have mended. In fact, ọmọ mi yẹn, you will never know that we both went through that. You understand? Because I understood it when she said it, and I was able to apologize from the bottom of my heart. And I decided to be intentional about it.
Bẹ́ẹ̀ni.
Now we're so close. Kò sí mi sí mọ̀ kan tí ò lè sọ fún mi ní ìmọ̀ náà. You understand?
Bẹ́ẹ̀ni.
Fóun náà dẹ̀ sọ fún mi pé, "Mummy, it is going to take a process." Pé mi ò gbúdọ̀ máa hold òun pé bóyá òun ṣì ń kanra mọ́ mi. Pé because òun ò lè kàn mí, ó máa take. And I understand.
Bẹ́ẹ̀ni.
Yes, it will take a process. You understand? So at that, ṣe ní gbogbo time tí mo dẹ̀ ń sọ yìí, eh? Though, I still go to church o, but I always like to respect your opinion. Tẹ́ bá notice mi ò kí mi ò tẹ̀ ráyè. You understand? But mo wá so develop that intentionality tó jẹ́ pé tó bá jẹ́ pé time yẹn ni èṣù fẹ́ gbà ṣiṣẹ́ tó jẹ́ kó mọ mi wá lọ sá sábẹ́ pásítọ̀. Ṣé mo wọ́n bá yé ọmọ yẹn jẹ́?
Bẹ́ẹ̀ni, wọ́n á take advantage.
Wọ́n lè má abuse it, you understand? But wọ́n á sọ nǹkan tó máa fi túbọ̀ máa hate ìyá ẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ get it. So ṣe rí, a lot of time, as parents, as relatives, let us learn to ask questions. You understand? Ká má máa ti àwọn ọmọ wa sẹ́nu kòkò.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ bá ti di tó tún ṣìwà wọnú ilé, don't be afraid to ask questions and don't be afraid to prepare for the kind of answer that you get so that you will know how to deal with it.
Bẹ́ẹ̀ni.
Because part of nǹkan tó pa wá kú lọ as families nìyẹn.
Nìyẹn.
You understand?
Bẹ́ẹ̀ni.
Because ṣé mo ó kàn pé mi, I been like, I want to tell you this a very long time ago, but okay, I don't want to say because tí n bá sọ, àwọn tó bá ń gbọ́ mi tó jẹ́ family wọ́n á mọ̀ pé mi ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
You understand? That's why I don't kò dẹ̀ sí family mi láyé tí máa ń sọ̀rọ̀ tó ń mú mi. You understand? That's why I don't want to say it online.
Bẹ́ẹ̀ni.
You understand?
Bẹ́ẹ̀ni.
So
Ń gbọ́ yín. Of the mother, wọ́n wá cover ẹ̀ wípé torí wípé rẹ.
Òun lẹ ti gbọ́ yẹn. This is a case scenario and that is what we're talking about today, that ọ̀nà wo làwa parent fi gbà láti fi ṣe àwọn ọmọ wa? Were we even ready? Because tá bá ní ká sọ̀rọ̀ parenting láyé òde èní ń sìn, a mọ̀ pé nǹkan táwọn ọmọ yẹn mọ̀ ó ju ń táwa gan fúnra wa mọ̀ lọ. But nírú àwọn situation báyìí, what exactly are we doing as parents to help these children? Ẹ jẹ́ ká darí ọ̀rọ̀ wa lọ síbẹ̀. How intentional are we to help our children through us and managing ourselves, knowing fully well that àwa náà ní life tiwa láti live, ká ní pé torí pé ọmọ pé ká má ṣe nǹkan tó yẹ ká ṣe? But how do we blend all of these things to make sure that our children are helped? Adéyínká.
Ah, thank you. Ẹ kẹ́yìn tí mi fẹ́ gbé ọ̀rọ̀ gbà ní alẹ́ yìí. When we are talking of family, family ó bẹ̀rẹ̀ láti orí àwa òbí, especially obìnrin, ìyá. Mo lé experience bíi méjì kan láti ọwọ́ èèyàn kan pẹ̀lú voice note tẹ rọra play yìí ló jẹ́ kí n rántí nǹkan yẹn. Kẹ́rí tí òbí náà bá ti wà, tán bá ti jẹ́ pé kò sẹ́ni tí ò ní tó ò láìpẹ́ owó ṣẹ́ni, tí òbí tí parent bá ti wà, Tó bá ti jẹ́ olùfẹ́ owó, ẹlòmíì, kò sí nǹkan tẹ́lòmíì ò lè ṣe láti jẹ́ tówó, kí owó yẹn ṣáà ti dé ni. Kò mọbi tí ọmọ yẹn ti lọ gbé owó wá. Bí lady yìí ṣe sọ̀rọ̀ jẹ́ kí n rántí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yìí ní tó kúrò Nàìjíríà rẹ̀ ní ti sọ fún mi. Ó kọ̀ lóun déédéé kúrò níbi iṣẹ́ ní ọdún yẹn. Ó ní but àwọn parents òun keep telling òun pé padà sídìí iṣẹ́ yìí, padà sídìí iṣẹ́ yìí, padà sídìí iṣẹ́ yìí. Ó ní débi pé wọ́n tẹ̀ lu òun. Mo ní wọ́n lù ẹ̀. Mo ní kí ló ṣe lọ gangan? Ó ní wọ́n fún òun ní chance láti gbọ́ tẹnu òun, pé they were only after the salary tóun fẹ́ mú wálé. Ó ní ṣe ni ọ̀gá tóun bá ṣiṣẹ́, tóun bá ti palẹ̀ mọ́ lálẹ́, tóun kó nǹkan yẹn lọ sí àwọn nǹkan tóun ń lò, tóun kó lọ sínú yàrá, sínú ilé. Ó ní pẹ̀lú fẹ́ rape òun. Ó ló ṣe nígbà àkọ́kọ́, òun escape. Ó ṣe nígbà kejì. Ó ní bóun ṣe da gbogbo ìgbà ilé fún nìyẹn, òun ṣe sales girls wọn. Ó náà wá jókòó sínú ilé ọjọ́ kìíní, ọjọ́ kejì. Bàbá òun kọ́kọ́ béèrè lọ́wọ́ pé àwọn ò lọ sí lágbájá, òun ò lọ síbi iṣẹ́ rẹ̀. Ó sọ pé ara òun ò yá. Ọ̀sẹ̀ kan lọ, ọ̀sẹ̀ kejì, bí ìyá ẹ, ó ní bí màmá òun ṣe bẹ̀rẹ̀ sí fún gbogbo òun lọ́rùn nìyẹn. Ẹ òun lè jókòó sínú ilé, òun máa bọ́ ẹ ṣe kinní kan. Ó ní ẹ jẹ́ kó òun explain nǹkan tó ṣẹlẹ̀. Ó ní àǹtí mummy òun fún òun ní room láti explain rẹ̀, sọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní àdúrú nǹkan bàbá yìí ṣẹlẹ̀, ó mọ bó ṣe lọ pé bí family kankan wọn abẹ́ fún nìkan lọ jà nílé àwọn ẹni yìí. Ó ní mumsy òun ò fún òun ní chance láti sọ̀rọ̀, pé she was only after that money. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé wúwẹ́wú trauma tẹ́ni yẹn go through, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti divide family already. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mú family yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe lè mú pápá padà mọ́. Another one mi, àwọn òbí mi wà tó jẹ́ pé kọ́ ọmọ ṣà máa mú wá ni, kó wọn fẹ́ mọ ibi tọ́mọ náà ti ń rí owó yẹn. Ọmọ nǹkan tẹ́lùmí tó máa ń ṣe ni pé ọmọ ní ọmọ tó bá mú owó wálé, òun nìyí ẹ̀ máa yìn. Èyí tó bá mú owó gidi wá, bóyá tó ń tọ́jú ìyá, tó ń ṣe kinní kan, táwọn others jẹ́ ń struggle, wọ́n á wá capitalize, wọ́n á wá focus attention lórí èyí tó mú wá gangan nìyẹn. Àwọn tó kù yẹn, ojú wo lè fẹ́ jẹ́ kó máa wọ̀n? Kó sí ní family tó jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ló ba ayé family yẹn jẹ́ bí tó jẹ́ pé wọn ò sí ní rẹ̀ pọ̀ pé ṣèbí nígbà tí wọ́n ní àwọn tí ẹ concentrate lórí lélẹ̀, nígbà tó máa dọjú alẹ́ tí ìyá àti bàbá síkì, tó yẹ kó àwọn tó neglect ń gbà yẹn, òun làwọn ọmọ wọn kà àbúrò wa sọ pé ṣèbí àwọn tí ẹ̀ ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ń gbà yẹn, àwọn náà nìkan ló máa tọ́jú yín lọ́jọ́ alẹ́. Sórú family bẹ́ẹ̀ yẹn, kí ni ká pèsè? Àbí ṣé ìjọba àbí pásítọ̀ ló tún ló darú ẹbí bẹ̀rù? So family starts from us. It starts within.
Thank you so much.
Contribution tèmi lè contribute lálẹ́ ìrẹ́lẹ̀.
Thank you so much. That's very, very wonderful. Vicky Àìná, ṣe wà ń bẹ̀? Ẹ̀yin òbí, ṣe ń gbọ́? Vicky Àìná, Lọ́lá Rex, ṣe wà ń bẹ̀?
Wà ń bẹ̀ sà. Ẹ kalẹ́ gbogbo lé, ẹ káàsán.
Ẹ kàlẹ́.
First and foremost, màá tún máa dúpẹ́, màá kọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ yín ni. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Ẹ ṣé, ìyá mi.
Mostly for the voiceless. Àwọn tí ò lóhùn, àwọn tí ayé ò fẹ́ gbóhùn wọn, tán rò pé bí àwọn ọ̀jẹ́ èèyàn, òun wọ́n ti gbàgbé pé orí òjò orí lọ. Then straight to nǹkan tá à ń sọ lẹ́nu sà. Mummy tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ti fẹ́ sọ púpọ̀ nínú ẹ̀. Number one thing, a ní láti build the communication and presence in the life of our children. Ọlọ́mọ púpọ̀ ni mí, mo máa sọ nípa ìrírí tèmi. About 2 weeks ago, ó ti pẹ́ tọ́mọ mi ti sọ mi pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Ọmọkùnrin ni, is a teenager. Òun fẹ́ bá mi sọ̀rọ̀, òun fẹ́ bá mi sọ̀rọ̀. Ok, tí n bá ti lọ sí yàrá ẹ̀, ọ̀rọ̀ tá a fẹ́ sọ á ní kò tí ì yá, ọ̀rọ̀ tá a fẹ́ sọ á ní kò tí ì yá. So bó ṣe di last week ní ọba ní òun fẹ́ sọ fún mi, mo bá ní okay, mò ń gbọ́. Ó dẹ̀ ní appointment, ó lọ fún physiotherapy. So ó bìlì pé mo tó bá sọ náà, a ṣì ń gbé lọ síwájú daddy. Tó bá sọ, your daddy is still gonna be part of this discussion. Ó ní ẹ̀bọ̀n tó èmi lòún fẹ́ bá sọ. Mo dẹ̀ ní okay. Bá a ṣe dé ibi tó ti fẹ́ ṣe physio ẹ̀, ó bá ní mummy, òun fẹ́ sọ̀rọ̀ yẹn sìn.
Ní òkè, ṣé kò ní dín tó fẹ́ ṣe lọ́wọ́? Ó ní tí ó ṣe pọ̀ nìkan ló máa bí tóun ti ń wá, torí ankle, ó fi ankle ṣe ní tó ti ń play basketball. Abádẹ́dẹ́ bẹ́ẹ̀ wá bẹ̀rẹ̀ wọn. Ó ní òun feel pé ọ̀tá òun wà in prison. Mo ní kí ni òye mi? Ó ní òun ò ní free movement, òun fẹ́ máa jáde, òun fẹ́ associate, òun fẹ́ jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun, òun fẹ́. Mo ní mo fẹ́ jáde pẹ̀lú, máa lọ síbo, káwọn kan máa ṣeré, káwọn kan ṣeré lọ one day nìwé, káwọn kan lọ mọ́ ṣeré lọ jẹun kí ni bàbá mo ní. Anyway, mo ní mi ò rò pé inú ọgbọ̀n tẹ́ ẹ wà nínú ọgbọ̀n èmi, because gbogbo nǹkan tó yẹ kó, kì í ṣe pé kò sí TV inú ilé, kì í ṣe pé kò sí WiFi nínú ilé tó lè fi wo anything tó fẹ́ wò. O tún ní game, ó kàn jẹ́ pé game ẹ̀ ó ní ìjọ tó during the school time kò sí game. Tẹ́ bá wà on holiday ní game máa ń jáde. Kò dẹ́ sọ́gbọ́ ẹ fún. Mo ní, but at the same time, mi ní kó má lọ rẹ̀ kó lọ́rẹ̀ẹ́, mi ní kó má bá wọn rẹ̀ jáde. Mo ní, but ìlú ibi tá a wà yìí, dúdú ni ẹ́. Mo ní this is ibi tí colour matters here. Ibi tó ń ṣeré lọ, mo ní láti mọ ibi tó ń lọ. And àwọn ọ̀rẹ́ ẹ, mi nìkan rẹ̀ má wà bá ẹ ṣeré nínú ilé. Mo ní left to me, I prefer your friend coming to my house, ẹ jọ ṣeré. Mọ́mí, ọjọ́ báyìí àwọn ọ̀rẹ́ mi fẹ́ wá sínú ilé wá bá mi ṣeré, ẹ wá nu ilé, ẹ ṣeré, kí náà máa jẹ, máa ti ṣe. You are 16 years old, tó bá lè ṣe nǹkan tó mọ̀ pé àwọn ọ̀rẹ́ ẹ fẹ́, tí wọ́n fẹ́ kí n bá yín ṣe. Mo ní bọ̀ máa wá lọ, ẹ máa mú ẹ kàn ẹ fẹ́ lọ máa lọ àwọn mall. Gbà tí ó ṣe pé bóyá mo fẹ́ ra nǹkan fún ẹ ní mall, bí ó ní nǹkan tá a fẹ́ lọ rà, máa lọ tójú bọ lébi tí mi ò sí yẹn mọ́ náà. Èmi àti ẹ a máa ń jáde, mú mi kájọ lọ sí mall. Mi ní kó má lọ́rẹ̀ẹ́ o. Mo ní but èmi ò tí ì fààyè pé máa lọ káàkiri. You are just 16, máa lọ pẹ̀lú àwọn ẹ fẹ́ máa lọ mall láti lọ máa ṣe kí ni? Èmi ò mo ní, but by the way, mo máa sọ fún daddy, tí daddy ẹ bá nǹkan tó bá sọ. But to me, so ẹni tó ń examine ẹ fún àpò ẹ, woman ẹ, ó wọlé at one time, ó gbọ́rọ̀ wa torí more of òyìnbó ni wọ́n bá sọ, and that is where the woman came in. Wọ́n láti fún ní wọ́n láti máa sọ fún pé you should think about first and foremost your colour ní ìlú tá a wà yìí. Wọ́n ní àmọ́ mi and said it all. Onígbà táwọn ọmọ tàwọn náà ń dàgbà, wọ́n ní more of inú ilé ọ̀dọ̀ tàwọn làwọn ọmọ àwọn ọ̀rẹ́ ọmọ àwọn máa ń wá ṣe pé bí àwọn ń fi àwọn ọmọ wọn sílẹ̀ láti máa jáde lọ ibi tó wọn mọ. Ó ní let me tell you of last this is a, I mean, pé this is a lately nǹkan tó ń ṣẹlẹ̀ láàárọ̀ àtọmọ pé kan nù ọmọ 33 years old, 33 ló pé, ó làwọn jọ lọ fún vacation nílùú kan. Ó nígbà tí wọ́n dé dìbò, lọ́mọ òun pàdé àwọn èèyàn ní resource center yẹn, ó tẹ̀lé wọn lọ sí gbòòrò. Ó lọ́mọ òun pẹ́ dé, ó ló bẹ̀rẹ̀ sí ní da calling bo ọmọ òun. Ó nígbà tó ọmọ ọmọ adó ní, "Mom, I'm a woman." Ó ló ní bẹ́ẹ̀ ni woman ní, but ó lè dàgbà jù yẹ́ ẹ lọ. Ó ní you are still a child in the hands of your mom. Ó dárúkọ ẹ̀. Ó ní so your mommy should be present in your life more than ọ̀rẹ́ at this time. So mo sọ fún lọ́jà, mo ní so tí ó rí Mi láti ẹ̀ ti gbé dọ́dọ̀ daddy ẹ̀ mọ́.
Ẹ ṣé.
So you bring your friend home, I need to know them. Likewise, àwọn parents ọ̀rẹ́ ẹ̀ náà, they can give their parent my number pé I want to go to Isaac's place. Mummy Isaac, àwọn ọmọdé sọ pé àwọn ọ̀dọ́ yín, ọ̀dọ̀ mi ni wọ́n àmà wọ́n wà òkè. Tọ́mọdé máa kó lè máa pe mummy pé ọmọ yín ti kó lọ́dọ̀ mi. That is what I want, but I'm not stopping. But when the time wey o dé university, o fẹ́, then wàá ti choose àwọn ọ̀rẹ́.
Ẹ ṣé, ìyá mi.
But not at this. So So number one thing tí mi fẹ́, tí mo máa ń sọ fún àwọn òbí ni pé you need to be present in the life of your children.
Ẹ ṣé.
Má fi owó mọ́sí ní ìlú tá a wà yìí. Mo bẹ́ẹ̀ nǹkan sọ̀rọ̀ lately, ó sọ mi kó máa lọ ṣiṣẹ́ ní remote places. Mo bí lè kọ́ sọ̀rọ̀ fún àwọn ẹ̀ ti wọlé. Mo ní, "What about your kids, a girl and a boy?" Àwọn teenager làwọn ẹ̀ wọ́n ló máa wà pẹ̀lú fiancé, your maybe your, kí ló pè ní wọ́n ṣe ah partner ẹ̀. Ó fi ọmọbìnrin, I'm sure ọmọ ẹ bí ọmọ 15 years ti partner ẹ nírú ìlú bẹ́ẹ̀ because of money. Then you go and work like 3 months before coming back to the city.
Ah.
Mo fẹ́ máa pẹ́ lọ́rọ̀ ẹ̀ bọ̀, mo wò pé, ah, Yorùbá bíi tèmi náà ni àwọn ìlànà tí n bá sọ, ó lè gbà mọ́ mi lẹ́nu pé kí ni problem níbẹ̀. I was like, money well, money it is well. Nǹkan mo fi parọ́ rẹ̀, money it is well, money so far you know they are safe with your partner, money it is well. What of ọkùnrin obìnrin ni wọ́n táwọn méjì bá lọ ń bára wọn ṣe nǹkan kan? You are not there. You choose money over your
Ah, ìyẹn lágbára.
Ẹ̀yin òbí, you just need to please be present in their life and communicate. Tọ́mọ ń bá wọlé láti school sí, ó máa ro ẹjọ́ dé pé ìgbà míì gan tí bá ń sáà bẹ́ẹ̀ fẹ́ sáà bẹ́ẹ̀ lọ́sọ̀ọ́jọ́ yẹn, máa pé ah, ẹjọ́ ó máa ru gbogbo nǹkan tó wà nínú arúgbó ẹjọ́ yẹn jáde. "Mommy, we had fun in school today, mommy." Kéde gbogbo ẹ̀ ló máa sọ fún mi. Ìjọba yìí mo pé kí n kọ́ mi, kí n kọ́ ẹ̀ pé, "Hey boy, nǹkan tẹ́ ẹ ṣe mẹ́yẹn is school environment ni, you don't do that." Ni mo máa sọ fún ẹnu ilé. So that is how we parents
Ah.